Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn gómìnà 36, 36 governors tó wà lórílẹ̀‐èdè yìí, wọ́n mà ti fẹ́ tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà lórí bí àwọn gómìnà náà bí wọ́n ṣe gba Ààrẹ Bọ́lá Tinubu nímọ̀ràn pé ọ̀rọ̀ àtúntò owó orí ìyún tax reform bill tí ó fi àbá òfin ránṣẹ́ sí àwọn aṣòfin ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà làbújá, wípé ọ̀rọ̀ náà ó tako, àwọn kò faramọ́ o, àti pé kí Tinubu kó gbé àbá òfin náà yún láti ṣàtúntò owó orí Nàìjíríà, kó gbé kúrò lọ́dọ̀ àwọn aṣòfin. Ẹ rántí pé àtúntò owó orí gbígbà èèyàn tax reform bill tí Tinubu fẹ́ ṣe, ó ti di ariwo ńlá, èyí tó jẹ́ pé àwọn gómìnà ilẹ̀ Haúsá, Northern Governors Forum, àti àwọn àgbà ilẹ̀ Haúsá wọ́n takò nítorí pọ́n ní ilẹ̀ Haúsá ìní wọ́n fẹ́ fi gbé ogun tì. Ṣùgbọ́n ní báyìí, níṣe ni àwọn gómìnà Nàìjíríà tí ó jẹ́ pé àwọn ni wọ́n kó ara wọn síbi ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ajé orílẹ̀-èdè yìí, èèyàn National Executive Economic Council, NEC, tí igbákejì Tinubu, Sẹ́nẹ́tọ̀ Kashim Shettima, tó jẹ́ alága wọn, lásìkò tó ṣe ìpàdé ni wọ́n láwọn ti gbé gbogbo ohun tó wà nínú àtúntò owó orí tí Tinubu fẹ́ ṣe náà yẹ̀wò, tí wọ́n sì ní pìbá dára kí Tinubu kó lọ gbé ẹsẹ̀ lé òfin náà, èèyàn àbọ̀ òfin náà, kó má ṣe tẹ̀síwájú, kó sì gbé sílẹ̀ náà, nítorí pé báwọn ṣe ń wò náà, nǹkan ọ̀hún ariwo ni yóò mú wá, wàhálà ni yóò mú wá, ìjà ni yóò mú wá, kò sì lè tí ì so èso rere. Ó tilẹ̀ jẹ́ pé Tinubu ti sọ̀rọ̀ tó lóun dúpẹ́ lọ́wọ́ ìmọ̀ràn tí àwọn èèyàn náà tó gba òun, ṣùgbọ́n tí Tinubu ní kí àwọn aṣòfin kan sì máa bá iṣẹ́ lọ lórí àbá òfin tó ń gbé wá náà, èèyàn pé òun kò ní gbé igi lé àbá òfin náà, tó sì jẹ́ kó di mọ̀ wípé kí wọ́n fi ọ̀rọ̀ náà lọ gbọ́ àwọn ọmọ Nàìjíríà, ìwọ̀n aráàlú, èèyàn pé káwọn aṣòfin àgbà kan gbé ọ̀rọ̀ náà kí gbé ètò àwọn aráàlú rẹ̀ tó ń pè ní public hearing láti gbọ́ ohun tí wọ́n yóò sọ, tó sì ní nǹkan tí wọ́n bá sọ ni yóò jẹ́ ni yóò sọ ìgbésẹ̀ tí òun yóò bá gbé. Ní báyìí, àwọn gómìnà Nàìjíríà wọ́n ti fẹ́ tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà pẹ̀lú Tinubu, ṣùgbọ́n fìlà máwùbẹ̀ ìní Tinubu ń dé sí wọn, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣe àkójọpọ̀ ìròyìn yìí, òní Tinubu kò tí ì fagilé àbá òfin tó fẹ́ fi ṣàtúntò owó orí Nàìjíríà náà.